Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
She's still a queen, a mother of so many actors and actresses. We have in our midst here, Iya Rainbow. Please, a round of applause for mommy. God bless you, ma. Ageless beauty. Wọlé Àgbà. Dele Dara. Very troublesome children. Please, we need some more mic because these children, I know Dele, very stupid boy. Má torí bàbá kábíyèsí o. Ọmọ kan sí bí. Ó ti tó.
Daddy, kábíyèsí lẹ ti gba nǹkan lẹ́yìn yìí.
Kábíyèsí, ẹ̀rọ mo ti gbé wọlé lọ, gbé wọlé lọ. Thank you so very much. I am honored and humbled to stand before these great, great people. Kábíyèsí, thank you so very much for your love, sir. Please let me appreciate Kábíyèsí. Thank you so very much, Kábíyèsí. Ẹ pẹ́ fún wa. Àròlé gba máìkì Kábíyèsí ní kájọ tún pẹrẹpẹrẹ òjẹ̀bẹ̀ fi mí lẹ̀. Wòlíì méjì ló wà ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni sà,
Wòlíì àròlé àti wòlíì àgbà.
àṣẹ ọ̀rọ̀ ni má miss ẹ̀.
Táwọn èèyàn bá rí mi, wòlíì àròlé á sọ pé ọ̀rọ̀ jáde, àwọn èèyàn á ní àṣẹ tẹ̀lé.
Yes sir. Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ni dádì.
Wòlíì àgbà máa ní ọ̀rọ̀ jáde, àṣẹ ò bá jiyàn.
Ẹ̀hẹ́n. Mhm.
Ọ̀rọ̀ jáde, àṣẹ ò complain.
Ẹ̀hẹ́n. Ó kò láìdí pẹ̀lú ẹ̀.
Ọ̀rọ̀ jáde, wòlíì àròlé kórùn jọjọ.
Ẹ̀hẹ́n. Ẹ̀.
Olúwa jẹ̀ tí wọ́n nù ẹ́ ká gé irùngbọ̀n yín dànù. A ti pàdé ní mítìn àwọn wòlíì àti sọ ní kọ̀kọ̀.
Má jẹ́ ká tí gẹ̀ẹ́sìn.
Alẹ́ ní kábíyèsí máa bá wa tí wọ́n bá wa tí gbójú ẹ̀. Kábíyèsí ò ní rúgbọ̀n, ìwọ ní rúgbọ̀n.
Ó ní bó ṣe jẹ́ májẹ̀mú ni.
Àrífín, àrífín ni sà, àrífín.
Wòlíì àgbà, ó rántí ọgọ́zọ́ lé ọgọ́zọ́.
Ekwe sube sube, majamega jàrìàjà.
Ń sùn brẹ́ dẹ̀dẹ̀. Àgràbàdà má wo bẹ̀.
Indivrege máwo bẹ̀, kàbírí kàbírí mi ti rì, esi egbugbu ọ̀gẹ̀dẹ̀ ń dẹ̀, mẹ́nu ọ̀rọ̀ ọ̀gẹ̀nẹ̀ mi ti àyà.
Ó gọ̀. Wò ó gbẹ̀. Ọ̀gọ́rọ̀ bá dìgà. Á ó pọ̀.
Tó bá wá gbọ́ ìwọ̀ rí ọgọdọ rí yagada ìwọ̀.
Ìwọ̀.
Kábíyèsí sá, ìyàtọ̀ èmi àti àrólé tí wà ní wípé wòlíì àgbà máa ń jó.
Ó rẹ̀ gan.
Kábíyèsí ẹ wà pa mí.
Náà ti ṣẹ̀ṣẹ̀.
Kábíyèsí wọn lọ para onídìí wà á jáde rẹ, ọ̀rọ̀ ẹnu ṣóńṣó para onídìí wà á jáde rẹ. Àrólé ṣe para onídìí wà á jáde rẹ.
Ah, tí n bá para ìṣó ló jáde sà. Ah.
Thank you so very much. So let's go on with the program.
No, they are still coming. Oh, they are still coming to do the normal performance.
Yeah, we are still going to perform.
Please, a round of applause for them. A round of applause for them. So refreshing. Ó ti tó balẹ̀ ṣe wà máa lọ. Ah, owó ló fẹ́ gbà, wá bá tiẹ̀ lọ. Délé, Délé, wọ́n náà ti gba nǹkan lórí ẹ̀.
Sir, Daddy, Daddy, báwo lẹ ṣe ṣe? Wọ́n ti gbà á. Daddy, ẹ bá ń gbé.
Ladies and gentlemen, to take us further tonight, this young guy had to come all the way from Enugu. This baby, where is mommy? Ah, he's also one of the contestants, but no, he's winning already. To take us further tonight, all the way from Enugu, super dynamic, he's a guitarist, special request from His Imperial Royal Majesty. Please join me hands together for Ezugbo. A round of applause for her, please. A round of applause for him.
But before she steps on stage, I'm going to invite a wòlíì. Wòlíì, you know him, mi ní sọ̀rọ̀ púpọ̀, wòlíì àrólé. Orí òkè tó o lọ yẹn, tètè sọ̀kalẹ̀ kó máa bọ̀ sí. Wòlíì àrólé sọ̀kalẹ̀ láti orí òkè, kábíyèsí ń dúró dè ẹ́ o. Wòlíì àrólé, where are you? Could you climb? Will you step down from the mountain, wòlíì àrólé? Á dà fún ẹ, bàdàgbà, irun gbẹ ò ní reduce. Kọ́kọ́ kí àwọn èèyàn wá.
Thank you so much. Good evening, Your Excellency, distinguished guests, ladies and gentlemen. It's such a huge honor and opportunity being here. Please, a round of applause for my daddy. Please, a round of applause.
I remember when I used to watch your movies. Your movies are so very interesting and highly impeccable. I watched one movie like that that they broke your leg. It says to you. Right about now, there is something I so much love about the Queen Moremi Ajasoro. It's such a very unique thing that promotes the culture and promotes the heritage of Yoruba land. And without any further ado, I think this is one of the biggest pageantry with originality, not only like
I donate Uber bike for you. I donate Opay
Okay. Now, Iyalaje will be going to Brazil in February. Am I correct, sir? For Ajay Festival.
for winner.
Whoever wins will be going to Brazil with Iyalaje. And you'll be staying in the 5-star hotel. Now, apart from that, apart from all the trips that the person will be going with, be following Kabiyesi all over the world, that's apart from, but that one is a special gift from Iyalaje. Now, another person has generously donated 500,000 to the contestant. She doesn't want to be mentioned, but I know her. Thank you, ma'am.
Louder!
Ìrọ̀rí, ìrọ̀rí, ìrọ̀rí. Kò sí bá, kò sí bá, kò sí bá. Bàbá tó bá lọ, bàbá tó bá lọ, tó bá lọ, tó bá lọ. Yóò pẹ́ létí omi, yóò pẹ́ létí omi, ẹni bá wọn ṣẹ́jú àpọ̀, yóò pẹ́ létí omi.
Olójú ọba, olóṣè ọmọọba kí ọ.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.